Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ni ṣé ó já wọn?
Sísẹ́pẹ́ ti padà online, so that's fine.
Ẹ ṣé, ẹ ṣé, Ẹ ṣé.
Wọ́n ti já everybody wálẹ̀.
Orí wọn bàjẹ́ ni. Ṣé mi mo bà wọ́n nú jẹ́ lónìí ni?
Àmọ́ bóyá ẹ̀yin ni o, inú wọn ti
Wọ́n ti flag gbogbo àwọn èèyàn down.
Irú Ọlọ́run ló ní tètè dé.
Perry sef dey try to do things, they don drop am too.
Ẹ òun ló dẹ̀ yẹ kó gbéyàn wọlé.
Ẹ o gan try ẹ.
Gbogbo èèyàn ló drop.
Wọlé, ó drop everybody, àbí kìnìyàn yẹn tó drop everybody àtọ̀ náà.
Àwọn
Èèyàn ló drop.
Westo.
Ẹ gbọ́, ẹ kàn tí ẹ jọ, ẹ bá mi kọ́kọ́ pàtẹ́wọ́ fún SAN dání. Ẹ bá mi pàtẹ́wọ́ fún SAN toró jà
Ó perform.
Wọ́n ní SAN ọ̀nà jà lọ, ó gbáta parí lé nínú hall pẹ̀lú ẹ̀jẹ̀ kí lorúkọ ẹ, lọ́ọ̀yà Wùnmí.
Nínú court.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Prime Boy náà. Prime Boy ṣọmọlúwàbí lónìí. Ó sọ.
Wọ́n ti ń bless ẹ̀. Ẹ wá àyànfẹ́. Mo ní account ẹ ó dọ̀ Aniki, ẹ ó dọ̀ mà.
Okay.
Àyànfẹ́, mo ní account Prime Boy now.
Ẹ calm down, èèyàn kan ti send 56,000 sí account ta lò lánàá yẹn.
Ó jẹ́ èlò?
Mo
Bá mi monitor ẹ̀jọ̀ ń tọrọ lọ́jọ́ òní tiẹ̀ o.
Ẹ máa message yẹn, má worry, máa message yẹn.
Ẹ̀hẹ́n, bá mi jọ yanjú ẹ̀jọ̀ ń tọrọ lọ́wọ́n.
Yes sir, ẹ jẹ́ sọ nǹkan méjì kí n lè sọ.
Óyá, óyá, óyá.
So ẹ a dẹ̀ máa pàtẹ́wọ́ fọ́lọ́wọ́n ọba tó dá wa toró gbàdúrà, ó gbàdúrà lẹ́nu àwọn màmá màmá, ó jẹ́ kí Prime Boy kó sọ tẹnu ẹ̀ jáde lẹ́nu ẹ̀ Prime Boy.
Bàbá bàbá ò gbàdúrà ni.
Ó ti rí fìrífìrí Mohbad, ó sọ.
Ẹ gbọ́, Aniki, wọ́n ní sáwọn bàbá bàbá ò ní ìdádúrà.
Àyìn bàbá bàbá náà ilẹ̀ gbàdúrà fún wa náà, àtòrí àdúrà tá à ń gbà, ó àdúrà tó ń gbà náà ó ṣẹ ni, ó ṣe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ SAN wa tí wọ́n lò lénìí, torí wọ́n ní SAN ó gbàtà parí gan, ọpẹ́lọpẹ́ George ló dá sí wọn láàrin. So Nǹkan tí Wùnmí fi jáde tó ní ká má fún Prime Boy ní relevance, ipò lè lọ fẹ́ bọ ọkọ òun lọ́la, Prime Boy sọ ní
Ló làjà.
My point.
Prime Boy sọ wípé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ bá mute, ẹ tẹ́wọ̀n mi bá ń sọ̀rọ̀ lọ, ẹ bá mute.
Ẹ má interject.
Ẹ jọ̀ọ́, ẹ má interject ẹ o.
Prime Boy sọ wípé CCTV camera ó ń ṣiṣẹ́, Mohbad pé òun nígbà tó install ẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́. That's number one. Wọ́n dẹ̀ sọ wípé Prime Boy tún jẹ́ kó yé wa pé ìdí tí wọ́n fi jà, argument tí wọ́n sọ nínú mọ́tò ni pé Mohbad sọ wípé ọmọ àlè ní Liam, ọmọ àlè tó pe Liam, òun ló gba ìbínú lójú àwọn madam.
Ìyẹn ni Wùnmí fi make sure pé ó pa á.
Ẹ̀hẹ́n, òun ló gba ìbínú lójú wọn tó sọ wípé àwọn virgin làwọn. So update tí ó sì ń jà, àwọn tó ń ṣàmú update yẹn jáde lẹ́yọ kọ̀ọ̀kan, mẹ́ta tó ń ṣì mú jáde, wọ́n ti ń ka toxicology because kí lorúkọ ẹ̀ ti sọ̀rọ̀ tán, Prime Boy ti sọ̀rọ̀ tán, but ó sọ oríṣi, ó ṣàfún wa ní àwọn tangible point tó jẹ́ pé a máa rí dìmú tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó jẹ́ kó yé wa pé case close o. Bàbá mi ó ti sọ fún wa pé Liam ọmọ àlè ni Liam. Ẹ má dẹ̀ gbàgbé pé lánàá náà tí àǹtí jáde, àǹtí jẹ́ kó yé wa wípé òun ti plan láti mú àbúrò òun jáde kúrò ní Nàìjíríà, tí kò bá ń ṣe wípé gbogbo wọn ṣé rí ẹni àná lára ń ta lọ́rọ̀ Kàrímọ́ ara ibi tí wọ́n fẹ́, wọ́n ti já sí kólóbó ni wọ́n jọ ní plan yẹn tẹ́lẹ̀ ni. Ìgbà tí ọkọ àbúrò ẹ̀ kú, nítorí pé òun lọ sí ẹ́mbáàsì, ṣe bẹ́ẹ̀ fẹ́ gbé sá lọ ni? Kí ni rísì tẹ́ ṣe fẹ́ gbé sá lọ? So wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ Kàrímọ́ níṣu ló ṣe wá ń pariwo síta. And that one is kò sí, ó sì máa sọ̀rọ̀, kò tí ì sọ̀rọ̀ bọ̀ pé Prime Boy tẹ̀ tí kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́nu. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ má bínú.
Olúwa ṣeun. Tí ẹ tún ṣe máa jáde sí i.
Ẹ ṣe gan, Aniki. Àyànfẹ́, owó mẹ́ta ló wọlé, 22,000.
Ẹ má worry, mo gbogbo wọn ti sọ Gbogbo.
50,000. Ah no, jẹ́ no, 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 jẹ́ n bá mi kọ́lẹ̀. Ah, mi ì fẹ́ wà lájọ.
Ok, ẹ jẹ́ kí n lọ mú báyìí, ó yẹ máa pè, máa type ẹ̀.
22,275 ìkan, then another one 50,000, then another one 30,975. Bóyá náírà náà máa ń pè, mí ò mọ iye tó máa ń pè. So mẹ́ta tó wọlé sí ibi báyìí nìyẹn.
Ta ló lówó?
Òun dẹ̀ ni náà, má jẹ́ kí n ṣó orúkọ lórúkọ.
Mo rántí wọ́n ní Mohbad sọ wípé ẹ̀ẹ̀kan lòun bá Wùnmí sùn, so òun ò tiẹ̀ mọ̀ bóyá òun lòun ni bàbá, òun ni bàbá.
Ah, virgin.
Lòun bá Wùnmí sùn.
Virgin.
Kí lorúkọ ẹ, Prime Boy sọ lẹ́ni pé Mohbad sọ fóun pé ẹ̀ẹ̀kan lòun bá ọmọ yẹn sùn, so òun ò tiẹ̀ mọ̀ bóyá òun lòun bí ọmọ yẹn, bọ̀ ó pe ọmọ yẹn ní ọmọ àlè nínú mọ́tò.
Ọmọ àlè. Tó bá tán. York, kí lẹ rí sọ̀rọ̀ lẹ̀ yìí?
Ẹ̀gbọ́n.
York, brother mi.
Sure, good afternoon, everyone.
Mo wà okay.
Justice for Mohbad.
Justice for all.
Yeah. We are just getting started. Ocean, Ocean.
Ó ń rúgbó bọ̀.
Ojo gate, ojo gate.
Ó fẹsẹ̀ méjèèjì gọra wọn.
DNA is a must.
Must ni.
DNA is needed. Turning Baba baby. I want us to keep our fingers crossed. Don't let us, am I be in the haste? Àṣírí ṣì máa jáde. Eléyìí tó ṣẹlẹ̀ lóru àná mọ́jú. Mo sọ ní platform ní mo bá platform mi, mo ti sọ ń jọ yẹn nígbà tí Karimo ṣe show fún bàbá. Mo sọ náà. Mo ní Karimo o. Mo ní àwọn tó láyé, wọ́n sọ pé ọjọ́ 7 náà fi náà fún ẹ kó lọ tọrọ dáríjì lọ́wọ́ bàbá. Ìgbà tó pé the fourth day, òun ni wọ́n kọ́kọ́ ṣe gbàgbós tí ó kọ́kọ́ jáde fáwọn tí.
Arámidé Máyégún.
And eléyìí tó tún sọ lánàá, èmi kò yà mí lẹ́nu torí èmi mọ̀ pé òtítọ́.
Ẹ power tap, ẹ power tap. Èèyàn 700 going to 800 ló ń wò wá. Ẹ power tap now, ẹ jọ, ẹ jọ, one strike.
Òtítọ́ ló máa lékè. Wọ́n ṣe mẹyẹ bọ̀ lápò ni. And one thing I want to say here, and I want to make it emphatically, that there is no need to hide the truth anymore. You can all see the impact of this new sun.
Florence, how are you?
You can see the impact of Shitu. You can see what it is when you have the person in charge on ground. That is what that has played out today. In fact, if there is anything I missed today, if there is anything that I missed today that got me pain today, it is Westo, Arifa, and Veron. I missed them today because I knew that it would have been a different ball game entirely. Because kò tí ì ṣẹlẹ̀ rí pé ní some careless minutes to 2, wọ́n sì wà nù court yẹn tó ń drag yẹn. Well, like I said earlier on.
A ti wà 800, bá power tap, ẹ jọ̀ọ́. A ti wà 800 plus, ẹ jọ̀ọ́.
Like I said earlier on, irọ́ bá lọ fún 20 ọdún,
Ọjọ́ kan lòdòdó àbá wàá rí mi.
Ọjọ́ kan lòtítọ́ máa bá a. Let us keep calm. Don't let us rush. Any updates we are looking for, once they close, update ìyapa síta gidi. Ẹlẹ́dẹ̀ẹ́ máa gbọ́ gan tẹ́rù máa bá yín pé, ah, pé kí ló wá dé. Now, Karimo spoke last night. Ó sọ̀rọ̀, in fact, ó sọ̀rọ̀ mọ́jú ni. Látọ̀rí Facebook ló ti sọ̀rọ̀ wọ́ TikTok mọ́jú tó ń bẹ̀ sí ń bẹ̀. When you listen to Karimo's his statement or his ṣé interview ni àbí kí n pè ní press release ẹ̀ tó ṣe lánàá. Press release tí Karimo ṣe lánàá.
What came out of the inquest today, you know that there is something.
There's a fire on the mountain.
You know that you will definitely know that Wunmi is hiding something. And these people, they are in the know. They know what happened to
Mohbad.
Mohbad. One more. One more. But kò sí ṣẹ́rí yẹn tíyàn bá ti tẹ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹ̀san máa ń ké. Eléyìí tó sì ń sọ̀rọ̀ yìí, tó sì ń sọ yìí, ó sì better, ó sì Mohbad sì ń sọ fún wọn sìn pé ẹ sọ nǹkan tó ṣe wò ṣé rí yẹn. Ẹ lọ, mo ti tẹnu mọ́ December 25 ọdún yìí, gbogbo wọn kò ní sẹ́ni tó máa, gbogbo wọn tó lọ́wọ́ ló kó ẹ̀, kò ní sẹ́ni tó máa rí Christmas ọdún yìí nù wọn. Gbogbo wọn, àti kékeré o àti ní títóbi wọn o, gbogbo wọn tó lọ́wọ́ sínú ikú bọ̀bọ̀ yẹn, wọn ò ní rí Christmas ọdún yìí lágbára lọ́rùn. Because when you just sit down and you listen to what is happening, you be like, "Ah, kí ló dé now? Ṣé àwọn kids náà ló wá ń dàgbòrò rò ẹ́?" Now o ti sọ pé èèyàn ló disvirgin yẹn. Now o ti sọ fún pàdé ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé àwọn ọkùnrin wọ́n máa open up fún pàdé wọn.
Dáadáa.
Wọ́n máa fi ní ọ̀rọ̀ wọn, "That girl, no mind am o, na only one I do for there o." Kí ló dé táyé bébí ṣe làbà? Wọ́n lẹ́ẹ̀kan náà ṣe. Now that is why, whether you like it or yes, in fact, I now see a reason when Shitu, in some weeks back, he was telling the team pé òun ní interest nínú DNA yẹn, pé kán fún òun, pé òun ní interest pé kán jọ̀wọ́ DNA yẹn fún òun. And I'm now seeing the reason why, truth to be told. Mo sọ fún yàn gan, mo ní if, with all due respect, if tó bá yẹ pé Odumosu wà on ground then it should be another different ball game entirely, but it's not on ground. And débẹ̀ yẹn lé ní ẹ ká fi bẹ̀yẹn kalẹ̀. But what we are hearing today is not a surprise to me because it's what we've been expecting. Àwọn tó ṣe máa, àwọn méjì máa padà wá, ẹ jẹ́ kó let them, ṣebí the son has made a prayer to invite Wunmi back, to invite Adura back, to invite Darosha back. Ẹ wá máa wo irọ́, ẹ máa wá wo bóyá àṣírí ṣe máa tún bẹ̀yẹn. Ẹ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Let's keep our fingers crossed. Wọ́n sì wà ní inquest.
Àwọn mélòó ló lọ sí inquest lónìí àti plus Prime? Àwọn mélòó ló wà ní inquest lónìí?
No, mo bá Gùrẹ́sì sọ̀rọ̀ tán láìpẹ́ kí tó jọ ní ìgbà mo wà lọ́dọ̀ yìí, mo bá mo pè wọ́n and he is still inside the inquest.
No, pé àwọn mélòó ló máa sọ̀rọ̀ lónìí mo mean.
I think it's just basically the autopsy, toxicology, Prime. Me say expect wọ́n ṣì máa wà mẹ́tì now because based on that magistrate, that judge, ó tètè máa ń close inquest. But I said it in the last one tá a ṣe, body language Taiwo, I mean Wahab Shittu yẹn, body language yẹn nígbà tó ṣe short press release tó interview yẹn, body language yẹn, mo fi pé, ah, this guy go dey talk say kí ló fẹ́ fa rọ̀bọ̀ débi wọn ló ṣe dè ní báyìí, wọ́n ló tutọ́ sókè tó fojú gbà ni o. Okay, let's ẹ jẹ́ ká máa wòran.
All right, thank you very much.
Ẹ ní tètè close lẹ́ni o, yẹ gbé máa di 6 o'clock. Ẹ lọ wá, ẹ lọ ṣe tíì yín àti chicken àbí kẹ grill ẹ.
Òní lónìí jẹ.
Ó làbà together lẹ́ni.
Ó máa laná papọ̀ ni.
Àdẹ̀kù ṣó àná àti àwọn tí ò jẹ́ kí àwọn sister wa tó.
Bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tó contribute lánàá.
Yeah, once again to everyone that rose up to Arifa's.
Because lẹ́yìn tí a gba owó yẹn tán, tí màá wo owó yẹn padà, mo fi hàn kínní lónìí, I still met like 300 plus again.
Okay. Ẹ yẹ kó wà.
Ahmed, but we want to thank everyone that contributed to Arifa's
release
process of getting freedom. We appreciate everyone. It was emotional, buha, the whole thing started. But we thank God. That shows that truly speakingly, we are for justice for Mohbad. Please and please, God will help us. Then also, I want to thank everyone to that standing by ever since this matter has started. Àwọn kan wà tẹ́ ẹ̀rí wọn ní gbogbo ìgbà táwọn pípọ̀ wọn ti wà ní ibi tán wà bọ̀, ẹ jẹ́ kí wọ́n jáde. Lára wọn fẹ́ ṣọ́ ara wọn bíbá ìlànà, but we thank God that God handled it. So let's just be kí wọ́n tó pè be patient. Òtítọ́ máa lékè. Then we appreciate everyone that contributed. Àpò yín ò ní gbẹ o, ibi tẹ́ ti mówó, Ọlọ́run máa máa bù sí fún yín o. Ẹni fọwọ́ sí ọmọ yín o, ọmọ yín ò ní kú lójijì o, ọkọ ò ní kú mọ́ yín, aya ò ní kú mọ́ yín o. Wọ́n ní
I'm hearing Baba Mohbad is on live. I'm hearing Baba Mohbad is on live. Let's check.
Wọn ò ní bá bàtà ọ̀fọ̀ sí inú ilé ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ibi tí bàtà ti ń gbé ta wá lẹ́sẹ̀, Ọlọ́run bòròró ìtura sí o.
Ṣé ẹ gbọ́ toxicology tí wọ́n fún wa?
Ẹ jọ̀ọ́, Bàbá Mohbad wà live, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ gbọ́ toxicology tó fún wa o?
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ kí ní ẹjá gbọ́ update, ẹ jọ̀ọ́, wọ́n ń ṣe update lọ́dọ̀.
The external body, even when they started opening up the body, they had it in video. So they have now gotten to the point after him explaining some few things to the court, they have gotten to a state whereby they need to project it how the body was before they started the autopsy for some evidences. Do you get it? So they need to project it out how the body. Of course, the pathologist said the body has started decomposing. The body has started decomposing, and then it will not be nice. Even if the body is not decomposing, it will not be okay for daddy to be there to witness it. So he has to come out.
Very.
Ẹ sílẹ̀ kó sílẹ̀ kò yìí sílẹ̀ náà. Ìjọba lọ, ìjọba lọ, ìjọba lọ. Dókítà ló ń sọ ẹ́ tó bí ó ní wọ́n ń bèrè cause of death, ó ní wọ́n náà certain.
Eh?
Cause of death, ó ní wọ́n náà certain pé.
No, wọn ascertain ẹ, wọn lè, daddy ò lè rí, daddy ò lè rí, wọn lè rí, ah no. It will be too much for him to witness it. Too much. Ó dábọ̀ jáde.
Tó bá dójú ẹ̀ nígbà tó dùn ní.
Wọ́n sọ̀rọ̀ ọjọ́ màá máa gbọ́ lábẹ́lẹ̀.
Session is still going on. People are there witnessing how the autopsy went.
Ẹ́.
Ó sọ pé bí gbogbo wọn flag yìí pé kò sí anybody lókè.
Send the request on flag.
Send the request, mo ti send ẹ̀ mẹ́fà.
How the process of the autopsy went and how they transformed it from the autopsy lab to the toxicologist lab also. So, like I said earlier, for those of you still asking on the comment section that what happened. So, like I said earlier, it has gotten to the point whereby the judge asked that the pathologist and his team should project everything. They should project everything, and then daddy cannot stay. You should understand what I mean. He cannot stay. He cannot stay to, and then if that is coming out, there should be someone with him. That's why I'm outside. For those of you asking me, why did I stay? I could not leave him to be alone because his countenance has changed already. His mood has changed already. He's not looking fine anymore since they started mentioning that case. But we have people there. We have people there that will witness it. We have people there that will witness it. Thank you.
I'm trying to
Wọ́n sì wà ní court, wọ́n sì wà ní court.
Questions.
Court she is jókòó.
No, the body is not there. They have
Ẹ àníkè.
So àdé ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn yìí, toxicology tán náà wọ́n gbé lọ Amẹ́ríkà wá ṣe, òun náà sọ fún wa yìí pé wọn ò rí result torí para Mohbad tí ń ó ti ń decompose kó tó di pé wọ́n gbé òkú ọjọ́ 8. Wọ́n ń ṣe toxicology lórí òkú ọdún kan.
Ọdún 20 years gan. Mama
Kàmá ní Nàìjíríà.
Nikki, 20 years gan wọ́n ṣe autopsy.
Kàmá ní Nàìjíríà.
20 years.
Ìkàmá ní Nàìjíríà.
They said they cannot ascertain the cause of the death because the body has started decomposing. The judge has said they should put everything on the screen. It's going to be an emotional minute on that in that court today, because when they display that picture, I'm sure people are going to cry. That is why Baba had to leave, will be advised to step aside. Now, how can 8 days decompose that the toxicology and autopsy cannot ascertain? Kí ló dé now? Kí ló dé? Why now? Why are we like this? Why are we like this?
Hold on, job. Hello.
Bọ́dà láti ẹjọ́, mo ní waste time yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́. Ṣé ti rí reason tí Wùnmí tó fi ń sọ wípé kó dúró de result toxicology?
Ṣé mi ò sọ fún yín pé mi ò dúró de?
Wọ́n ti mọ nǹkan tó ṣe.
Èmi ò dúró, èmi ò dúró de.
Wọ́n ti mọ nǹkan tó ṣe.
Èmi ti sọ fún yín.
Body tó ló decompose yẹn kò kí ń ṣe body Mohbad. Ibi tí wọ́n bá ní agbára dé fún wọn sọ agbára yẹn, Ọlọ́run ní agbára jù wọ́n lọ, because these people, they are evil. Agbára tí Wùnmí ń lò kò kí ń ṣe agbára ẹ̀. Ẹ̀rí tí ẹ̀gbọ́n ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ń jábọ́, ó dẹ̀ máa jábọ́ ni. Because these people, why would they say pé body Mohbad tí wọ́n exhume pé ó ti decompose within how many days? Was the body not preserved? Why they be so evil? Why they be so evil? Ah, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin people, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ tẹ máa sùn tẹ́ ò ní jí mọ́. Ìyá Mohbad, Kàrímọ́ sọ lánàá, ó ní tí ìyá Mohbad bá la inú, ó ní Wùmí will be finished because ó mọ̀ pé Wùmí ló pa ọmọ òun, ó dẹ̀ ń bò ó. Ikú burúkú ni gbogbo wọn máa kú lágbára tọ́lọ́run fi jẹ Ọlọ́run. Ẹ má jẹ́ waste time yìí, mo wà mo ń gbọ́ everything tẹ́ ẹ̀ sọ sà.
All right.
Take care.
Ẹ jẹ́ kí n bọ́ tẹ̀sí ìbọ̀lẹ̀ kí n máa lọ.
Mr. Latifẹ́, Ṣé a lè ṣe títí wa ni? Ṣe bá ti sọ pé ká ṣe títí wa? Nígbà tó ti fẹ́ parọ́ fún wa sí, ẹ jẹ́ ká gbọ́ tiwọn, ká carry tiwa out.
Ẹ yà á bá sọ. Ẹ ọdún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. All right. All right.
Okay.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀.
At this point, wọ́n ní láti
Sherry, okay, sorry.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀.
Okay. Sherry, bí mo ṣe gbọ́, torí mò ń wo ní broadcast yẹn lẹ́gbẹ̀ẹ́ kan, mo wà lórí program yìí, omi dẹ̀ fẹ́ bọ́ lójú mi. Sherry, kò sí, let me just try and compose myself. Kò sí òbí tó máa rí irú àwọn nǹkan báyìí.
Baba is crying. Baba is crying on live. Baba is crying.
Honestly, I'm watching it. I'm also like, I don't know. I just feel so sorry for Nigerians. I feel so very sorry for Mama Mohbad. If you can be alive and you know what is going on, you know what happened to your son, you can't even say it out. Body decomposed for just 8 days. Tí wọ́n ṣe, wọ́n fi egungun lásán ṣe this autopsy ní Amẹ́ríkà, wọ́n fi irun lásán ṣe. Kómi gan wá gbẹ lára kẹ́jẹ̀ gan tán, wọ́n fi egungun lásán, wọ́n fi irun orí ṣe. You see why Nigeria can never be good. You see where this thing is going. Me, I know that this thing will become this. Because gbogbo nǹkan tí Wùmí ń ṣe, ṣágbára Wùmí ló tó yẹn? I am telling you the real fact. Agbára Wùmí kọ́ ló tó eléyìí. Ìmọ̀ Wùmí ò gbé gbogbo eléyìí. Even kí ìyá wa jẹ́ commissioner of police, agbára wọn ò gbé. But because there are some, I don't know, there are some politics they are playing over this body.
All right.
Ọba àbí president orílẹ̀-èdè kan ò lè kú kí wọ́n fà á fà á fà á fà á fà á kó tó lè wọ́n á ti dákẹ́. But because I think that Nigerians now, wọ́n ti rí i pé Things are just going anyhow. Nigerian youth, wọ́n ti rí i pé, ah, kí ló dé? Ẹ dẹ̀ fẹ́ sọ wá di ẹran, ẹ fẹ́ máa pa wá, ká má wá sọ̀rọ̀. Ẹni tí ò bá ti lówó, tí ò ti léèyàn, tí ò ti mọ̀yàn, tí ò ti ní godfatherism, they can slaughter you, eat you, nothing will happen. Nígbà tí wọ́n bá sọ pé body ó decompose, níbo ni àwọn èèyàn ti wá? Ok, ní ṣèbí wọ́n gbé lọ sí Amẹ́ríkà ni? So wọn ò gbé lọ sí Amẹ́ríkà mọ́. Amẹ́ríkà tó gbé lọ, wọn ò rí result mú wá fún wa.
Ẹ jọ yá wa ní one minute lọ́dọ̀ yẹn ni. Ẹ jọ yá mi one minute. Wọn ò rí result. Ẹ lọ, ẹ sáré sọ̀rọ̀.
Hello, Mr. Latisne.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí pé nígbà tí ọmọbìnrin yẹn ń bá gómìnà fà á nígbà yẹn, ṣe rí pé wọn ò ṣe nǹkan kan nígbà yẹn? Ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọlé ló ṣẹ̀ṣẹ̀ send anything. Wọ́n fi ọmọ yẹn sílẹ̀ ńbẹ̀ nígbà yẹn ni tí gómìnà tó ń kí fún ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe anything. Ayé Nàìjíríà ò lè dá mọ́. Ayé àwọn olórí burúkú tó láwọn ń rule kò lè dá mọ́. Kí bẹ́ẹ̀ ṣe Nàìjíríà, àwọn olórí burúkú tó láwọn ń rule wọn ní Nàìjíríà, ayé gbogbo wọn ò ní dá. Ẹ ṣé.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ bá ẹ round up, ẹ máa tètè bá wa ṣe.
Because ẹ jẹ́ kí n sáré parí ọ̀rọ̀ mi. Ṣe rí lóòótọ́ ni màmá, nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ làwọn náà ti buttress yẹn. Wọn ò ṣe anything nígbà yẹn. Ẹ gbogbo àti woman yẹn tó stood up, tó ń sọ fún gómìnà pé kíní, ẹ wo bí gómìnà gbọ́, ẹ wo reply gómìnà sí woman yẹn. Ẹ ti rí i pé kò sí tara abiyamọ gan lára gómìnà yẹn. Gbogbo wa dé la bímọ. Ṣẹ́ni ẹni tó dùn mí fún jù, don't let me even mention all this governor or something, ẹni tó dùn mí fún jù is ìyá Mohbad. Ó fail ọmọ ẹ nígbà tó wà láyé, ó dẹ̀ tún fail ẹ nígbà tó kú tán. Wọ́n ṣé owó náà fẹ́ fi rà ẹ́ ni àbí kí ni? Àdúrà tàdúrà dùn mí, tìyá ẹ dùn mí, even ti Blessing ó dùn mí púpọ̀. Mohbad wá fi gbogbo àwọn tó yí ká pátápátá, ẹ̀gún ni wọ́n ní pé ààyè lọ̀rẹ́ dùn mọ́. Tó bá ti kú tán, ogún ò lè kan ni. Mi ò rò pé àwọn people yìí mọ ọmọ wọn mọ ìjìnlẹ̀ Yorùbá yìí. Ẹni tó bá ti kú, tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, ẹ lè rógùn ẹ̀ kẹ́ ẹ rò pé ẹ fẹ́ fi ṣe nǹkan re láyé, ẹ lè fi ṣe nǹkan re, torí ẹni tó bá ti kú, tó jìyà kó tó kú, ẹ rí justice gbà fún, ẹ rí everything gbà fún, kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbà, ẹ dẹ̀ fẹ́ jogún ẹ̀, ó máa run mọ́ wọn lọ́wọ́ ni. I don't know how I just give order to say something.
Thank you so much. Thank you.
One minute, one minute, mo fẹ́ gbà kọ́.
Ẹgbẹ́ kọ̀ yín, ẹgbẹ́ kọ̀ yín bẹ́yẹn.
Hello ma.
Nǹkan tí mo fẹ́ sọ is that a ní give up, ṣó ti yé yín? Ṣe rí, ẹ jẹ́ kí àwọn Lagos State government, ẹ jẹ́ kí wọ́n ṣe tiwọn, ṣó ti yé yín? So nígbà tí gbogbo result bá jáde tán ti conclude, then ó máa jẹ́ case àwọn lawyers. Ẹni tó bá fẹ́ support mi, tó bá yẹ pẹ́ lè mute ara yín so that ọ̀rọ̀ tí fẹ́ sọ kò ní lè bọ́ sí gbogbo ìta.
Ẹ bóyá sọ Lọ sọ ìta busy lọ́wọ́ àwọn
Ẹ jẹ́ kí n kàn ṣọ́ṣọ́ tí ì sìn kò ń ṣe nǹkan tó pọ̀.
No, ẹ jẹ́ mi ò lè ṣe àní mo fẹ́ gbé call náà báyìí. Àwọn busy la wà láwà yìí, mi ò lè dìde ń báyìí.
Kò sí wàhálà. The only thing tá a máa ṣe ìgbà tó bá ti yanjú ẹ̀.
Màá pè yín màá pè yín tí n bá ti ṣe tán.
Ok.
Èmi á pè yín tí n bá ti ṣe tán. Hello, rush hour ní time.
Hello.
Hello.
Hello, hello, ẹ kú ìjíròrò náà.
Àwọn ni.
Ṣe rí àwọn boys Nàìjíríà yẹn, ayé wọn ti bàjẹ́. Àwa mọ̀ páwa ti kúrò Nàìjíríà o, a dẹ̀ ṣe ń struggle. Èmi ti lò 14 years American sin, mo ṣe ń struggle. My brother, owó tí mo make is like 250 something million owó Nàìjíríà every year. I'm telling you as I am, mi ò tí ì ra ilé, mi ò tí ì ra anything, though mo ń tọ́jú àwọn ọmọ mi. But ah, mo ń ké sí gbogbo owó mi, mo máa máa gbé owó mi. Ìyà ń jẹ mí l'Amẹ́ríkà. Àwọn èèyàn jòjì ojoojúmọ́ náà mo máa pè, ìyà ń jẹ àwọn, ìyà ń jẹ àwọn. Àti sí náà mi ò ní send anything sí anybody. Kẹ́mi kan tiẹ̀ rójú láyé ayé ara mi ná. Bóyá fọ̀gùn gbowó lọ́wọ́ èèyàn ni, kò yé mi. Ìṣẹ́ wá ní àwọn tó kù nílé yẹn, wọ́n máa ń ní ikú yájẹ̀sín lọ. Nǹkan tó máa ń mú àwọn boys Nàìjíríà àti gbogbo obìnrin àti gbogbo wọn tí wọ́n lè jà fúnra wọn, ayé wọn wò Bàjẹ́ because ká ní mo gbà á lé ni ikú ló kàn, because what is in a man's life tí wọ́n dẹ̀ sọ wá di báyìí, àwọn èèyàn dẹ̀ ń wò, ẹ̀ ń wo àwọn councillor yín, ẹ̀ ń wo àwọn chairman yín, ẹ̀ ń wo governor, ẹ̀ ń wo gbogbo wọn, gbogbo yín ẹ̀yà lọ síbẹ̀. Ah! Kọ́ máa sọ pé platform yìí pé wọ́n ń incite violence. Let me keep it, kí n fìyẹn sílẹ̀ ń bẹ̀, because níbi táwa wà yìí, tó bá jẹ́bi iṣẹ́ lásán èèyàn kan ti ṣe nǹkan kan fún ẹ, ṣó yẹ you be able to stand up. Wọn ò tí ì fún wa fún gidi bọ́n ṣe ṣe fún wa Nàìjíríà ni o. Ká ní mo ti nírú irú ìgboyà báyìí pẹ̀lú pé mi ò lóògùn ní Nàìjíríà, èmi gan máa ti di activist ńlá, because kí ló kù in people's lives? Kò sóúnjẹ, kò síná, kò sómi. Gbogbo yín ẹ̀dẹ̀ ń rí àwọn people yìí, nǹkan èlò gbogbo wa, gbogbo ẹ̀mí mọ́ ní generational wealth everybody. Gbogbo wa dẹ̀ ń rí pé àwọn tó ń kórè gbogbo nǹkan tó yẹ kí gbogbo wa máa gbádùn, àwọn èèyàn yìí, àwọn ni wọ́n ń lo gbogbo ẹ̀ fúnra wọn. Gbogbo wa dẹ̀ ń wò Mohbad's death. Ṣẹ́rí death ọmọkùnrin yìí, mo fẹ́ ascertain nínú ọkàn ara mi wípé orogún òwò ó pẹ̀lú nǹkan tó pa Mohbad, because wọ́n ti rí pé bí bàbá yẹn ṣe ń lọ, àmọ́ Mohbad tẹ́lẹ̀.
Ẹ máa ẹ wo bí ọmọ orogún òwò, tẹ bá sọ pé orogún òwò, bí ẹ ń pẹ́ ń sọ pé òun lórin kan ló pa nìyẹn. Orogún òwò yàwó lé ẹ̀.
Ẹ máa gbọ́, ṣèbí wọ́n máa lò èèyàn kan ní.
Ẹ ti gbé náà, ẹ má jà change, ẹ já read the lips àwọn information tó wà ń ta ni.
Wọ́n gírí ọ̀lànà aláǹgbá ò lè ráyè wọbẹ̀.
Aláǹgbá kankan ò wọlé, àwọn ògiri gangan ló pa aláǹgbá.
Wọ́n ṣe ń padà bọ̀ wá sọ́dọ̀ ọmọbìnrin.
Mama. No, ẹ ṣe kọmọkọmọ orin náà, ẹ fẹ́ dàbà tiwa nìyẹn. Ẹnu orogún òwò kọkọkọkọ àti àtún ti fẹ́ lọ bòmí nìyẹn. Tẹ bá ń sọ ọ̀rọ̀ orogún òwò pé ká máa rò pé Naira Marley, Sam Larry, nǹkankan ẹni tó pa.
Mi ò sọ pé Naira Marley, mi ò sọ pé.
No, orogún òwò tẹ sọ yẹn.
Ọmọbìnrin yẹn ló gba àbọ̀dè fún ọkọ ẹ̀.
Kò Òun ló pa nǹkan ẹ̀ fúnra ara ẹ̀.
No matter what. Ó gbà àbọ̀dè fọ́kọ ẹ̀. Gbogbo wa rí, ṣé mo pé you can't say that until tí court bá.
Ẹjọ́, I will read, I will work with the information outside. Oye yín, I will work with the information outside. Are you getting my point? So that's what I'm working with.
Kó sà lọ ṣe DNA fún wa.
All right, ẹ ṣé gan.
Kó lọ ṣe DNA.
Ẹ ṣé gan ma.
Ẹ jọ, mo fẹ́ bọ́lẹ̀, mo fẹ́ fi account mi kejì wọlé, mo fẹ́ lo fóònù yìí.
All right.
Wọ́n ní ń tẹ̀síwájú, wọn ò tí close ní inquest.
Ẹ nà torí ẹ ní yọ̀ọ̀kì tó náà ṣe ní mi ní kú omi báyìí, mi ní lọ́ọ̀bì kankan. Now.
Wọ́n náà bend ọrùn ẹ̀, wọ́n náà tún bend ẹsẹ̀ ẹ̀. Wọ́n ní injury wà lọ́wọ́ ẹ̀, wọ́n ní wọ́n tún ní superficial injury. Well, I'm not surprised at what is coming out. If for the people I've spoken with one on one about this case, I've told them my stand ever since. I knew they're going to manipulate this result. I knew it. I knew that they would not give us whatever the truth of what comes out. I was expecting this thing. So I'm not shocked with what they are saying right now. But we will still continue justice for Mohbad. We will get justice. We'll continue. Results táwọn lọ fún wa yẹn. Ẹ jẹ́ káwọn náà ṣe result wa.
Hey. Brian York, inú mi dùn pé Deborah wà ń bí, Perry òsì ń bí ni àyànfẹ́ wà ń bí. Ṣé mi ò sọ fún yín pé mi ò dúró de autopsy àti toxicology yín? Bó ṣe ṣe fún wa nígbà tí Timothy Adégòkè náà nìyẹn àtàdédoyin. Ṣé mi ò sọ fún yín pé fake náà máa gbé wá fún yín? Òkú tó bá kú 11 years gan, wọ́n sì ń ṣe toxicology ẹ̀ nílùú òyìnbó. Àbí mo parọ́ ni?
100% now. Why?
Kó o kú 20 years, tóyìnbó bá fẹ́ mọ kú tó pa, tó bá ṣe investigation débẹ̀ after 20 years, wọ́n sì lè lọ yọ ẹ́, wọ́n sì mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sì mọ nǹkan. Kó o kú 20 years, èèyàn wá kú kò pé one week, ẹni ó ti discompose. English òṣì, àwọn English ìranù, àwọn English tẹ́ fi báyé wa jẹ́. Discompose kọ́, disqualify ni.
Now, Airat, ẹ sọ̀rọ̀.
Àti àtàrọ̀ mo ti fẹ́ sọ̀rọ̀ náà.
Ó yá, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ mi ni ó má sọ̀rọ̀ náà. Airat, tẹ́ bá sọ̀rọ̀, a máa já yín bọ́lẹ̀, a máa gbẹ́ lómi. Àwọn tí àwọn èèyàn kíù gan sísàlẹ̀. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀, àyànfẹ́.
Okay sir, okay sir. Nígbà tí wọ́n bá sọ fún wa wípé cause of death was unable to be ascertained, ẹ jọ̀ọ́, ibo ni police tí blood tí Mohbad bled?
Precisely. Precisely, àbí kí ni English tó lò? Precisely.
Previously. Ibo ló ti rí? Báwo lẹ ṣe máa sọ fún wa pé òkúta exhume after 8 days, ẹ wà unable láti ascertain? Ok, ṣé wàá sọ fún wa wípé ẹni tó bend ọrùn ẹ̀ àti ẹsẹ̀ ẹ̀ ló pa á? Àbẹ́fẹ́ sọ fún wa wípé ọ̀bẹ mákẹ́ǹjẹ̀ tó ti kọ script ẹ̀ fún yín, òun lẹ̀ lè ascertain based on pé ó jẹ́
Òun náà fẹ́ work with wà náà, òun náà fẹ́ work with.
Nǹkan tó fẹ́ work with ni.
Wọ́n fẹ́ ra ìmú ẹ̀ mọ́.
Ok, tó bá yẹ pọ̀ bẹ́ẹ̀ káwá jẹ, ok, Kàrímọ́ jáde lánàá, ó láàbúrò òun máa ń record òun. Mohbad àti Prime Boy máa jà, Wùmí ò ní record. Wùmí ò fẹ́ síhún, as in ayé ẹ̀ fẹ́ bàjẹ́ gidi gan ni o. DNA yẹn wàá ṣe, wọ́n sọ pé ọmọ àlè ló gbé lọ́wọ́, o ò lè fọmọ àlè wá kó gún òun lógún, orí ẹ̀ ti burú.
Ọ̀yà, ẹja bẹ̀rẹ̀ láti crocodile àti láti tẹ́ fẹ́ sọ̀rọ̀ ni a ti bẹ̀rẹ̀ tó ní ẹ̀ o previously. Crocodile.
Crocodile, do you want to say anything?
How are you?
Ẹ wo, ó serious gan o.
Yeah, good morning, good afternoon, everyone, depending on location. Coroner inquest. We still have a long way to go. Just because we are not satisfied with the interpretation of what is going on doesn't necessarily mean that the case is over. There's still the services of the private toxicologist that Mohbad's father is going to do. In terms of Prime Boy, he talked about the CCTV still working. So we can still do a research on the CCTV to unravel the cause of death. So we don't necessarily mean that this is over. It's just a coroner, and they're still going to go to courts, okay? And they're still going to do a lot of things. So, and the testimonies of Prime Boy has unraveled more the case of the paternity, as we have been talking about. And yeah, they are still going to also employ the services of a toxicologist, private toxicologist. So it's not the end of the road. I don't know why people are saying they're heartbroken, they're this, they're that. I don't know. It's just coroner inquest. It's not even a court ruling or a court verdict. They are still on it. Okay. So, and according to the person on Mohbad's dad's platform, they are still in the court and they're still going to read out the results. They're still going to read out some interpretations. So it's not the end of the road. Don't let us let the emotions begin to take over us just like that. Okay? You've not been in this situation before. It still doesn't mean that we should not exercise some level of logic and restraint when it comes to emotions. We are still on the road. It doesn't matter. The government can do whatever they want to, but when it comes to pure hard fact information, we will still gonna get what we want. So it's not as if this particular one that we're hearing is, no, it's not gonna like, it shouldn't make us feel bad about it. We have to go forward and understand that it's just a coroner inquest. We still have a long way to go. So let's just tamper the emotions with restraint, and let's be logical, and let's also like give ourselves some things that we can say that we can keep the hope alive. Nothing is dead already. Wunmi is in trouble already. Okay, the revelations of Karimo yesterday and that of Prime Boy today, I shed a lot of light on what is going on underneath. So it's not the end of the road at all. We have not even scratched the surface. Okay, so if we still have the autopsy, they have the toxicology, private one to be done, and the CCTV research has to be done also. And you can see that the son of Baba is uncompromising in this case. So we are on track. We are well on track. Okay, we still have a lot of gas behind us. It is they who don't have any gas anymore behind them, because whatever they are doing, we already know exactly what they are up to and what they have done. So we have to prove our case.
And we are on it. So it's not the end of the road. So let's keep that emotion.
Ẹ fún mi star lórí Facebook, ẹ jọ̀ọ́.
Yeah, show some level of mental resilience.
Ah, ẹ show love lórí Facebook.
Thank God Arifa and Veron is out. Very soon they will begin to open their platforms and they begin to contribute their own quota as time goes on.
Ẹ show some love.
So let's not talk like the whole army of Egypt, Egyptians has overwhelmed us. No, we've not even started the war. And they're already losing. So let me stop here. Thanks.
Thank you very much. And Arike Ade.
Can I say something, sir?
All right.
Thank you, Crocodile. You have said it all. No emotion. The case is just starting anyway. Do we know that we did not even put our mind? Àwa ò fọkàn sí gan pé wọ́n bend ẹsẹ̀ Mohbad. According to them now, one, the neck was bent, the leg was bent, the casket, it was fake, and the slight wound that they saw on his forearm. So the case is just starting. Wunmi needs to let us know who put Mohbad in the casket, Papa. We need to know who put him in the casket. By bending his bending his neck.
Kò mọ̀, ó ń ṣe jollof rice.
Ma?
Kò mọ̀, ó ń ṣe jollof rice ní time yẹn.
The case is just starting.
Thank you, Taofiki.
We are not- we are not relenting.
Thank you. Ah, my person. Thank you.
We are not relenting. We are not moved with whatever they say.
Thank you very much.
How will you tell us that you brought something to America here and you are telling us a body of 8 days decomposed that they cannot see anything?
Thank you for showing me love. Ẹ show me love lórí Facebook.
That's a big lie. Even ọdún kan gan, ọdún kan, wọ́n ṣe autopsy ọdún kan.
Ah, àní kí mi ò like ẹ o, mi ò like ọ̀rọ̀ tẹ́ ń sọ, èwo ni ọdún kan?
Timothy
Mo lọ ń ṣe ọdún 10, ọdún 10 kó ti di skeleton.
Timothy nǹkan sà, ṣé Timothy, wọn exhume Timothy jáde?
Dáadáa.
Wọ́n tó get toxicology.
Dáadáa.
So they are just playing us, but ó ti wọ́n wá gbàgbé pé àwọn kàn fi finger rò wá lọ́pọlọ ni, ọpọlọ wa ṣiṣẹ́ gan. If they don't want to give us this case, Baba will still sue Wunmi to ask for the death of his son. You claim to be his wife. We need to ask you. Wunmi need to be sued.
Ẹ click logo star yẹn.
Tell us what happened to Mohbad.
Kí ni logo star yẹn lẹ máa click, ó máa gbé yín lọ síbi tẹ́tí máa.
The case is just starting anyway. They are lying.
You dey Naija?
Which hospital ló gbé wá sí America?
Ah.
We need to know. They gave us one name.
Thank you, sir.
They mentioned one laboratory, which some people give a call to the laboratory.
Àǹtí Ọlábísí, ẹ click lórí star button yẹn.
And the lab, they did not disclose.
Kẹ́ ẹ dẹ̀ pick iye tẹ́ fẹ́ fún mi.
Any result, they said it can only come from people that gave them this thing. So we don't know how far that one is But The bone of contention is they lied.
Adẹ ẹ máa follow ẹ lọ bẹ́ẹ̀, ó máa gbé yín lọ síbẹ̀. Very simple.
They read negative result for us. It was negative result they read. They lied. How can you tell us that there's no blood in Mohbad's casket?
Thank you.
The blood that everybody can use, Ojukogbo, we can see koro koro with our eyes.
To yẹn talk. Thanks.
That there was blood inside that casket, and you said.